Sọ ni lówó nù, èrè kí ló wà lára àṣà tó bá sálẹ̀ bàbá wa jẹ́.
Balógun, aṣíwájú ogun
Mo mọ̀ọ́mọ̀ kí n tó pè ọ́ pé kó wá bá mi.
tí ò gbọ́dọ̀ kẹ́yìn ogun, bó nílò ọba wa wí yóò ní jagunjagun ní bọ̀.
Jagunjagun Aṣáájú ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀.
Ní bọ̀. Aṣíwájú ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ní bọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ǹlẹ́ ìmọ̀dé yìí, ẹ pẹ̀lẹ́,
Lóògùn ọ̀fẹ́ o. Bàbá o.
ẹ ǹlẹ́ o.
Bàbá o.
Ẹran táwọn ọdẹ mi pa wá fún mi lánàá rèé.
Bẹ́ẹ̀ ní tiẹ̀ rí.
Ẹ tú òbèjé nù ẹlẹ́sẹ̀ ọ̀wọ́.
Arínú gbọ́ta sí.
Parí tètè gbọ́n. Ṣe wọn ọ̀rẹ́ mi.
Lóògùn ọ̀fẹ́ o.
Ṣe wọn ọ̀rẹ́ mi.
Balógun.
Ní ọjọ́ mi, bá a bá tún táyé wá, a tún mọ bá tún ṣe mọ́ ìtọ́ rẹ̀ wá ìmọ̀. Torí ọ̀rẹ́ dùn láyé tó bá wà mẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ dùn là ń bọ̀ rẹ̀ jẹ̀kọ.
Ọ̀rẹ́ dùn, ọ̀rẹ́ dùn. Bẹ́ẹ̀ ni bíbí oge tó ge jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin Balógun, wọ́n ní ọ̀gíní pẹran títí, ọ̀gíní mọ́kólé ẹ̀. Ẹlẹ́dẹ̀ wa ń jẹ̀jẹ̀ báyìí, ń jẹ̀jẹ̀ àkìtàn, ń jẹ̀gbẹ́, ń jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn.
Ń jẹ́ sọ́wọ́.
Ọ wá ṣe gààrù. Ọ̀wárí kìnìún olólàjù. Bàbá wa pẹran títí inú gbótọ́ pẹran títí, yóò sì pẹran, yóò sì tún fọmọ ẹ̀ jẹ. Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Kíní kan wá tún yà mí lẹ́nu. Wọ́n ní aṣọ funfun kì í bélé po rẹ bíi tèmi àti ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Apènà lèmi lóòótọ́, ẹbí Balógun ni Ọlọ́run ló dá wa pọ̀, kò sì ní tú aká.
Bẹ́ẹ̀ni. Ìwọ ọ̀rẹ́ ní ìṣẹ̀ǹbáyé apànìyàn nìyí. Gbọ́dọ̀ àwa bá àwọn ológun, àwa kọ̀ tó di iṣẹ́ ẹkú ni, iṣẹ́ ẹkú ni rán wa. Ẹ̀yin la pànìyàn.
Àwọn ò ní para wa jù, àwọn ọ̀tá wa ní ọmọ kúlura wọn.
Wọ́n ní para.
Àṣẹ àṣẹ àṣẹ. Lóògùn ọ̀fẹ́ o. Bàbá mi. Kẹ́mi Ọláògùn, ẹ ní báwọn bùnìbùnì báwọn jíjó yà. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ.
Àṣẹ.
Bàbá mo wà lónìí kékeré kan tí mo ní kí n fi dá bàbá lára yá.
Ṣáwo.
Ìfẹ́ lájùlọ kàmí àbára.
Ìfẹ́ lájùlọ kàmí àbára.
Àpènà ìfẹ́ lájùlọ kàmí àbára.
Ìfẹ́ lájùlọ kàmí àbára.
Balógun ìfẹ́ lájùlọ kàmí àbára.
Ìfẹ́ lájùlọ kàmí àbára.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọba mi, ẹ ní ṣubú dànù.
Àṣẹ àṣẹ.
Ire gbogbo ní sojú ajé gbogbo ẹni rẹ ní lànà kò bí afẹ́kálẹ̀ ayé fẹ́ náà ta ló ń ràn bí jìmìrì bá là ṣe ní kakó bí lùkẹ́.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ní tẹ́.
Àṣẹ bàbá.
Ẹ mọ̀ gba yìí ní.
Àṣẹ.
Ẹ ní kú sógun ẹ̀sọ́ mi o.
Àṣẹ o.
Ẹ̀ka rẹ̀.
Ẹ̀yin ẹ lẹ́yìn mọ́dé.
Bàbá o.
Ẹ jẹ́ ń kí ọ̀rẹ́ mi lẹ́yìn.
Ọ̀kàrẹ̀ ọ̀rẹ́.
Ẹ wo, ẹ ní sùdánù o.
Àṣẹ.
Ẹ̀yin ọmọ Ògún nìyí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá lórí irinwó ológun nígbó agúnjẹsẹ.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ̀n kò yín rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ṣìta o.
Àṣẹ àṣẹ.
Ẹran lẹ́mọ̀ pa ẹ̀ ní pààyàn.
Àṣẹ.
Ẹ wo, kì í ṣe bí tójú ogun o. Àwọn tó bá dojú ìjà kan tọ́jà wọn ọ̀tá.
Ẹ pààyàn dànù.
Ẹ pààyàn. Ẹ pa gbogbo wọn dànù. Ṣùgbọ́n ẹni tí ó bá ṣẹ̀yìn tí ò kojú ìjà kan yín, ẹ wò ẹ mọ̀ pa o. Ẹ ní ṣìbọn ta.
Àṣẹ.
Ọgbọ́n ọmọ kì í lẹ́yìn.
Àṣẹ.
Ẹ̀yin ọmọ wò yín.
Àṣẹ.
Ẹ ní sórí ibú.
Àṣẹ.
Ẹ wò ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ. Lóògùn ọ̀fẹ́ o.
Adérọ̀mọ́lá ọkọ mi.
Ó ìyá mi.
Bí kókó bá fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdò. Bàbá sì tún jorí ìmàdò, àwùjọ kò mọ̀ la máa gbọ́dọ̀ dé. Àwa sì tún lè dáwùjọ kò mọ̀ o. Ìwọ̀nba ara ẹni là ń mọ̀.
Ìyá mi, wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹkọrọ. Gbogbo àṣàmọ̀ tẹ̀ ń pa yóò yé mi, ẹ̀ là kó yé mi.
Adérọ̀mọ́lá, Adérọ̀mọ́lá ọkọ mi. Ojú kan ẹ̀pà, ojú kan èrè ló jẹ́ lọ́wọ́ èmi àti bàbá rẹ̀. A sì lè lajú lẹ̀ báyìí kí láburú ṣẹlẹ̀ sí ọ. Tó gbọ́ ọkọ mi, tó bá ti wá fẹ́ jáde, ó wàá máa rìn pẹ̀lẹ́ṣọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ rìn pẹ̀lú àwọn ìlẹ́, ọmọ rìn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ni o. Torí pé gbogbo ibi tó bá dé báyìí, ojú ti ń bẹ lára rẹ̀. Adérọ̀mọ́lá, òde ara rẹ̀ sà, ará òde ògbólúkẹ́, fènìsẹ́po ní bí rẹ̀ sà nínú.
Wọlé mẹ́po wá ní yámọdé lára. Ẹ̀ òótọ́ ọ̀rọ̀ nìyá rẹ sọ. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti dájọ́ ìgbéyàwó sọ́nà kì í dẹ́sà ejò. Ìrìn rẹ ti gbọ́dọ̀ di ìwọ̀ntúnwònsì. Bó o bá ti fẹ́ jáde, rí páwọn ẹ̀ṣọ́ tẹ̀lé ọ. Bẹ́sọ̀ kankan ò bá ti sínlé, dúró kí wọ́n dé kó o tó jáde. Bó o bá sì ti jáde, rí pé ò pẹ́ lóde kó o tó wọlé. Adérọ̀mọ́lá, wò mí wò ó, o ti dẹni à ń wò ó.
Ó kábíyèsí.
Ẹni à ń wò sì rèé kì í wòran. Ṣé o ti gbọ́? N kò jù bá ń lọ.
Ẹ ṣeun ọkọ mi.
Ẹ ṣeun kábíyèsí.
Ǹlẹ́ ọmọ ọlá,
Ohun tẹ̀ ń wí ti yé mi.
ǹlẹ́ ọmọ ọlá, pẹ̀lẹ́.
Mọ́ ọ lọ mo fẹ́ bọ́kọ mi ní gbólóhùn.
Ẹ ṣeun. Ó dàbọ̀.
Ó kè mí ìyá rẹ.
Kábíyèsí, inú mi kàn ń dá dùn. Bí n bá jókòó báyìí wà wọ́n ní ẹ́ Adérọ̀mọ́lá ọmọ ọkọ. Adérọ̀mọ́lá ọmọ ọkọ. Òun náà di olórí nínú ààfin mi. Ṣé ọkọ mi?
Ẹgbẹ́ bí a bá ti yan ọkọ̀ àtúnwẹ̀mú. Bàbá mi, ẹ ǹlẹ́.
Ẹ kú òde.
Àwa nù, àwa nù, aró ò lè bí.
Àdúpẹ́.
Ẹ wo bá mi, òde dùn pọ̀.
Ibo wa lẹ ti ń bọ̀?
Bá mi, èmi àtọ̀rẹ́ mi, Abógundé òun la ṣe fàájì lọ, kódà fàájì ń pọ̀.
Ẹ gbàdìyà lọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ọmọdé yìí, kí ló dé tó yẹ létí ikún? Ẹ mẹ́ẹ̀ gbọ́ràn. Ṣé ọmọ wípé mò ń kìlọ̀ fún ọ?
Bẹ́ẹ̀ni bá mi.
Mò ń kìlọ̀ fún ọ dáadáa.
Ẹ má bínú.
Ayé ọmọ ní ti bí ẹnu mú ọ.
Àṣẹ bá mi.
Wọn ò ní ti bí oúnjẹ mú ọ.
Àṣẹ bá mi.
Wọn ò ní ti bí mímu mú ọ.
Àṣẹ bá mi.
Ayé yìí mọ̀ lè. Ọjẹ́ ṣọ́ra rẹ.
Ẹ má bínú bá mi.
Wò ṣé orí ìdíje tí ń bọ̀ yìí? Ìwọ náà ó kún wọn. Ẹ ọ gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Ọ bá wọn ṣèdíje.
Ìjàkadì bíi ti bó o. Ẹ gbọ́n ná, kí ni mò ń fẹ́ láyé mi tí n ò rí? Bàbá mi, ní ti owó ẹnáwó, ní ti oògùn ẹná oògùn, ẹ tún gbajúmọ̀ láàrin ìlú. Ọlá àti yín ni mo fi ń ṣe fàájì káàkiri. Ẹ wo, ẹ wá jẹ́ ń dúró Ilésanmí torí pé Ilésanmí dùjòyè o. Bá mi, bẹ́ẹ̀ bá papòdà ní ìsìn, Ọlọ́run tó wá kẹ́ mi, èmi ni wọ́n joyè apènà ìtẹ́jẹ́ yìí.
Ọmọ ẹni ọ̀bájọ́ ní àbáyọ. Àbẹ́ ẹ̀gbọ́n tí ń wí. Ẹ rí wípé kòtòkòtò ní wí. Bẹ́ẹ̀ mi bá papòdà tán, ìwọ bọ̀ sórí ìtẹ́ mi.
Bẹ́ẹ̀ni bá mi.
Ọmọ jẹ́ àpènà níwò òjò. Ọmọ òjò ní sá kídìjò kídìjò. Ọmọ òjò ní sá kìdìjò kìdìjò. Ìwọ ìbájọ èmi kíní dáadáa ni. Ọba kọ̀ṣì akin lára mi. Àyídíje tẹ̀mí sọ fún ọ wípé kó o lọ òun. Ìwọ ọba rẹ bẹ̀ kó o sì mókè. Kó o digbá oró tí ń lékè omi. Òṣì bàtà tí ń lékè odò. Irú funfun báyìí ní gborí arúgbó.
Bẹ́ẹ̀ni bá mi.
Èjìgbà ìlẹ̀kẹ̀ ní gbọ̀rùn ọ̀sán yìí.
Bẹ́ẹ̀ni.
Aṣọ funfun ní gba ìlárò òkú.
Bẹ́ẹ̀ni bá mi.
Bá ọba ṣe ń tí mo ní kó o ṣeun, tó ọlọ́rẹ̀ ṣèdíje ìjàkadì. Ó mókè, ó sì já báyìí tó sì gbà yìí dáadáa. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ẹ wo, ẹ mọ wọlé lọ.
Ẹ ṣeun bá mi.
Mò ń lòde.
Ẹ ṣeun bá mi. Ìjàkadì bíi ti bó o. Kò tọ́ sí mi. Sáàkì síbẹ̀ sún ọ̀gùn. Kàrò lè. Ẹ lè dìjàkadì. Ẹgbẹ́ inú lọ tààtì ẹ̀tẹ́ ẹ̀tẹ́ ọ̀kun. Èmi ló tọ́ kí wọ́n fi làkàlàkà ní gbàgede kí wọ́n nà ẹ̀mí mọ́lẹ̀ pọ̀. Ẹ̀yìn ẹjọ́ yín kọ́ òjò tó rọ̀ ló kẹ́yẹ lépọ̀ bẹ́ẹ̀ dìyẹ.
Kọ́ládé mi. Ó máa ti gbà tí mo ti dúró lẹ́yìn rẹ̀.
Adérọ̀mọ́lá, Ọlọ́run má jẹ́ kífẹ́ rẹ̀ ó pa mí. Ọlọ́run má jẹ́ ó gbẹ̀mí mi gbẹ̀yìn ayé mi. Adérọ̀mọ́lá, Adérọ̀mọ́lá, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Ìfẹ́ tí mo ní sí ọ, ìwọ má jẹ́ ń tọ̀ ọ́, yín ò lè fi ọ́ ṣeré. Ìfẹ́ rẹ ti dì sí mi lókun àyà bí ẹyẹ kan tó lòun dúdú gbàdúgbà àfilágbá láṣìírín. Adérọ̀mọ́lá, bí n bá rí ọ mi ò lè jẹ, bí n bá rí ọ mi ò lè mu, bí n bá rí ọ n ò lè ṣohunkóhun. Wo gbogbo ọ̀rẹ́ mi ló mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ pọ̀. Wo ní àná ta lọ sáàárọ̀ pé lọ́wọ́ ọ̀rẹ́ mi nígbà tá a dóko, bí n bá roko síwájú bí pé mò ń rí ọ ni, bí n bá roko sẹ́yìn bí pé mò ń rí ọ ni.
Bí n bá dẹ̀gbẹ́ tọ̀tún bí mẹ́mọ́ rí ọ ní bí mo kò sósì bí pé wọn ni mò ń rí. Adérọ̀mọ́lá gbà tí mo ṣíwọ́ tí mo padà wálé. Adérọ̀mọ́lá, ìfẹ́ rẹ̀ ń pa mi bí ọtí.
Kọ́ládé mi, àrùn tí ń ṣogójì rẹ ló ń ṣọdún tèmi náà o. Bó ti ń ṣe ọ́ ló ṣe ń ṣe mí. Ṣùgbọ́n kinní kan wá bàjá ò jẹ́ o.
Má jẹ́ n gbọ́ pápá ẹ̀gùn jù tán lọ o.
Ìwọ náà mọ̀ pápá rẹ̀ gùn jù tán lọ. O sá mọ̀ pé ọmọbìnrin tí ó bá lọ́kọ nínú ìlú wa yìí, àwọn ọkùnrin gbọ́dọ̀ wá jíjà káàdì. Ìdí nìyí tí mo fi ń sọ fún ẹ kó o lọ mọ́ gbáradì kí wọ́n náà lè wà kópa nínú ìdíje.
Ó tí mo àti ẹ̀ ní gbàgbé ṣe mí ìjàkadì ṣá. Síbẹ̀ Adérọ̀mọ́lá, jẹ́ fi dá ọ lójú níbi tí mo nífẹ̀ẹ́ rẹ dé, kò sóhun kóhun tí mi lè ṣe o. Kó má jẹ́ ìjàkadì. Adérọ̀mọ́lá, mo fi dá ọ lójú pé n ó gbáradì, n ó sì borí, n ó sáwọ́ pa mi pé ìwọ ni mo fi ṣàyà níkẹyìn. Wò ó Adérọ̀mọ́lá, mi ò lè fi ọ́lẹ̀ fún ẹnikẹ́ni kó fi ọ ṣàyà.
Jẹ́rìí rẹ̀.
Kàkà kí mo má jẹ sèse ni yóò yà fi ṣàwádànù.
Àbí ṣáà múra, wá múra fún ọdún ìjàkadì náà, mo sì mọ̀ pé ó gbégbá rókè.
Adérọ̀mọ́lá.
Kọ́ládé, ó ṣe ní sùúrù.
Ẹ̀yin Adérọ̀mọ́lá, ibi mi rẹ nìkan la wà ń bí yìí, kò sẹ́tù sì ń wò wá lẹ́kọ̀ọ́ kan. Adérọ̀mọ́lá máa fún mi láàyè máa lọ mọ́.
Kọ́ládé, kí ló dé? Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garun. Ó ṣe ní sùúrù dọdún ìjàkadì náà. Tó bá sì ti gbégbá rókè, mo dáyà lọ́dẹ̀ rẹ nu.
Adérọ̀mọ́lá ò bá jẹ́ ń garun. Ẹ mo bá rí bẹ́ẹ̀, mo ti gbọ́.
Jẹ́ kẹ́mi tètè mọ́ lọlé nítorí àwọn kábíyèsí ti mọ wá mi láàfin o.
Adérọ̀mọ́lá, ìwọ nìkan ló wà ní ọwọ́ ẹ̀ṣọ́ rẹ̀ ńkọ́?
Àwọn ọ̀nà.
Ẹ lẹ́ o.
Ó.
Adérọ̀mọ́lá, ṣé wọn àti agbóhùn tó à ń sọ látàárọ̀?
Wọn ò gbọ́ owó orí pé àjìnà sí wọn ni, àti pé tán bá gbọ́ kí ló fẹ́ ṣe? Béwúrẹ́ ń bínú tó ń fẹsẹ̀ alẹ̀, kí ni òfòlówó rẹ̀ ṣe? Kò sí tó lè ṣe.
Òtítọ́ ni. Ẹ torí olójú olóyún òun pupa òun gbogbo àtàbà tí ń sọ̀rọ̀ àyè mọ̀ sí wọ́n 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 kó bá tiẹ̀ jẹ́ pé ó nífẹ̀ẹ́ sí mi.
Tánu yóò nífẹ̀ẹ́ sí ọ, a kò nífẹ̀ẹ́ tó kú la kò tó bẹ̀. Mo jẹ́rìí rẹ̀, ohun tó ń wọ ọmọọba ń wu òun náà. Bóyá ló mọ̀ pé òun ò fẹ́ ọbẹ̀ nìkan kan ṣeré, bẹ́ẹ̀rẹ̀ lásán bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun ó pa á ni.
Bá tiẹ̀ ń kò léhùn ẹ̀mí.
Kò tí ẹ̀ kò lè wùn. Ó jẹ́ tètè mọ́ lọ torí àwọn kábíyèsí ti mọ̀ wá mi. Ó dàbọ̀, ó dàbọ̀.
Ọlá bàbá mi nù. Bẹ́ẹ̀ni, bàbá rẹ̀ kún ọkọ̀ òkè. Balógun fúnra ẹ̀. Gbọ́, gbọ́, àmọ́ pọ́n ní dúró dúró dúró.
Gbẹ̀mílẹ̀, gbẹ̀mílẹ̀. Ó lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bọ́ sọ.
Ṣíyàwó
Pọ́nlé, mébò mọ̀ pé ìgbà ò lọ bí òréré.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ láyé ògùn bí ọ̀pá àbọ̀n.
Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi.
Ó yẹ kémi rẹ ti da láya ńlẹ̀.
Ọ̀rẹ́ mi Abógundé, òdodo ọ̀rọ̀ ló sọ. Kódà ọ̀rọ̀ ń fagbọ́n mi sàn mi ò tó láàrin mi àti bàá mi láṣàlẹ̀ àná. Omi ò tó. Bẹ́ẹ̀ni, wo bá mi pé kí n lọ máa gbáradì fọdún dẹjàkadì nítorí pé àwọn fẹ́ dànù ọba. Wo mo fárígá, bá mi tutọ́ òkè, wọ́n fojú gbà á, wọ́n ní dandan dandan àwọn fẹ́ dànù ọba. N bá wò pé kò sí tí wọ́n ó ṣe pẹ̀lú ìlérí tó sì ṣe fún mi wípé bí n bá ti ń jó lọ àwọn ń bẹ lẹ́yìn mi bí iṣan ọrùn. Èmi náà ṣe gbà pé n ó jìjàkadì.
Ìjàkadì.
Bẹ́ẹ̀ ni, ìjàkadì.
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 Kò burú, Elédùn ó gbà fún wa.
Àṣẹ tó sì dá mi lójú bí bá ti ń jíjọ́ òun, bí n bá ti ń gbé tí mò ń ṣán, tí mò ń gbé tí mò ń ṣán. Ẹ̀yìn mi ló wà.
Bí ike.
Ọ̀rẹ́ mi. Ó bí n bá ti wá jẹ kábíyèsí ìlú àìtán, wọ́n fi ọjọ́ tún. Àtúbọ̀ rẹ wá lọ́nu.
Ọ̀kadì ẹ̀dà nǹkan tó ṣe ó tún pa ẹ̀.
Àbógundé. Sọ wà ní. Ẹ bá.
Mo ti wò yín ní gbàgede.
Àárín mo wà.
Bàbá mi, ọ̀rọ̀ kan ń ṣe mí kàyéfì o.
Èyí ti ṣe.
Ẹ̀yin àgbàlẹ̀ pa lówe. Ẹ ní ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí mọ́. Mo sì rò pé ọ̀rẹ́ múlẹ̀ lẹ́yìn àtàpènà jẹ́.
Kí ni tó ṣẹlẹ̀ tó rí tó fi sọ yìí?
Ṣàìdédé ni pọ́nlé ọ̀rẹ́ mi ló pè mí. Ó ní bàbá òun ní kóun lọ máa gbáradì fún ọdún ìjàkadì tó ń bọ̀ lọ́nà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹ̀yin gọ́dẹ̀ ti sọ fún mi pé kémi náà lọ máa gbáradì. Ibẹ̀ lọ̀rọ̀ yìí ti rú mi lójú o.
Ọmọ kékeré ní í ṣe ní àgbà yìí ṣe yàn. Èyí ti ṣe yóò ṣayé rẹ̀ lọ́tọ̀, ó ṣayé rẹ̀ ni. Wò ó bí ìlú ìṣètò balógun ìlú ìní mi ìwọ̀nrán Ajítagbà níwọ̀n ògiri wọn ajídòpọ̀ òlùmú kọ́kọ́rọ́ tí wọ́n fi ń ṣílẹ̀kùn ìlú yìí àti tí wọ́n fi ń tì ọwọ́ mi ló wà. Tógun bá dé, èmi ni wọ́n ránṣẹ́ kú. Kò síbikíbi tó le wọn ò ní pẹ̀lú mi, èmi ni wọ́n ní kí n wá lọ fàyà mi di. Ọgbọ́n má jẹ́ kẹ́nìkan kan fi wúrúwú tàn ẹ́ jẹ ọgbọ́n.
Ṣé pé o tẹ́ ẹ̀ sọ fún mi ni pé kémi gan lọ máa gbáradì fọdún ìjàkadì?
Àwọ̀ òṣùpá lé ẹlẹ́ẹ̀rí ìmọ́lẹ̀ ló tàn yìí tí mo wá ní rí ni. Wo bí ìwọ wọn lẹ́jọ́ ṣèlú ẹ̀ẹ́dìjọ ṣèlú bó tútù ni. Ọgbọ́n.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, wọn ò lọ máa ṣe ohun tẹ́ ẹ ní í ṣe lágbàlá.
Ọ̀ká rẹ̀. Ọ̀ká rẹ̀.
Kọ́ládé, èwo ló wá ń wò káàkiri tó ń garùn tó ń garùn kiri fún?
Ojú mo ti ń garùn lọ́tún garùn lọ́sì, gbogbo ara bá ní wò mí pé kíta lé eléyìí kí ló ń wá, èwo ló dé?
Mọ́ bínú, dákun mọ́ bínú sí mi. Ó mọ̀ pé n ò lè mọ rìn káàkiri bíi tìgbà kan mọ́. Ìdí nìyí tí mo fi pẹ́.
Adérọ̀mọ́lá, àdá mi bá sí wa kàn, ta ló bá mi mú Adérọ̀mọ́lá?
Irú òwe ló wá ń pa òun tó yẹ kó gbáradì fún ìjàkadì kí wọ́n náà wá ṣèdíje kó lè mọ máyà rẹ lọ́lé. Èmi mọ̀ pé lágbára Elédùà ó gbégbó orókè.
Ó dá, ó wà lẹ́yìn mi.
Èmi Adérọ̀mọ́lá mo wà lẹ́yìn rẹ.
Ó dá ọ lójú?
Ó dá mi lójú.
Adérọ̀mọ́lá jẹ́ kí n ṣe tán.
Wọn ò lè tán ọ, sọ́gbà mi gbọ́mọ ni. Mo rí i pé àyà rẹ ń já, ẹ̀rù sì ń bà ọ́, ṣùgbọ́n mo fi ọ́ lọ́kàn balẹ̀ pé èmi Adérọ̀mọ́lá ni wọ́n ṣe ìyàwó rẹ̀, ó gbégbá orókè òun.
Ní wá ọkàn mi wá balẹ̀, wo n ó gbáradì ọdún ìjàkadì, n ó rí i pé mo borí, èmi ni mo fi ọ́ ṣaya níkẹyìn. Adérọ̀mọ́lá.
Ṣé mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ? O sì ní sùúrù ká ṣe ìdíje náà. Tá bá ti ṣe ìdíje tí mo ti dé ọ̀dẹ̀dẹ̀ rẹ, ohun tó bá wọn lọ lè mọ̀ ṣe.
Adérọ̀mọ́lá, ní ìwà ni fọwọ́ kàn ọ́ lára báyìí mọ́.
Ọkàn rẹ balẹ̀.
Ọkàn mi tiẹ̀ balẹ̀ ná. Nígbà tó ti fi mí lọ́kàn balẹ̀ pé wà lẹ́yìn mi, kò sí wàhálà, jẹ́ kí n lọ gbáradì fọdún ìjàkadì.
Ohun tí mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ gan-an ló ti sọ.
Adérọ̀mọ́lá, ó ṣèṣe bí kí n fọwọ́ kàn ọ́.
Fọwọ́ kàn mí jẹ́ tètè wọn lọ, ó dàbọ̀.
Adérọ̀mọ́lá o.
Ó dàbọ̀.
Ọba tó mo lé mi ò porí ọba, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Nítorí kíni? Nítorí kọba má balẹ̀ pa mí. Kábíyèsí, mo forí balẹ̀ fáwọn ajunilọ, arọ́bàfin lọ́ba ń pa.
Lẹ́nu rẹ̀ dákẹ́. Kábíyèsí o, gbákejì òòṣà. Ẹ̀yin ṣe é mọ̀ pé ọdún ọdún yìí ó dùn yọ̀ lárinrin.
Èmi gan ti ń rápẹrẹ rẹ̀.
Nítorí ọmọ apèènà àtọmọ balógun ọwọ́ àánú díje tọdún yìí. Ṣe é rí i pé yóò dùn torí gbogbo àwọn ìlú gan ti ń rọ́ kẹ̀kẹ́ báyìí.
Kábíyèsí, kí ló dé tó wá dákẹ́ lọ kán ní kése báwọn?
Kọ́kọ́ mi níbọ̀ ọ̀pọ̀ kó lè dán ọmọ ẹlẹ́ṣin.
Ọ̀kàrẹ̀, bó o ti fẹ́ nu.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìfẹ́ wà láàrin yín.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọwọ́ afẹ́kọ́jọ́ ní ó gbégbá orókè lọ́jọ́ náà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà bó o ṣe wí náà ni ó rí.
Àṣẹ.
Tó bá ṣe pé bàbá mi ló fi iṣẹ́ ìlé mi lọ́wọ́, ó rí pò náà ni ó gbégbá orókè.
Àṣẹ, àṣẹ.
Sọ wá ní kọ́kọ́ wá sọ fún mi lẹ̀ kó tó mú wá ní ijó lọ́mọkọ rẹ wá.
Rárá bàbá, àjọ wà ní bẹ́ńtà.
Ọmọkọ ẹ̀ wá fi ta, kí ló dé tẹ́ ẹ̀ jọ wọlé? Gbé wọlé.
Ṣeun bàbá. Bàbá, ẹ dákun, ẹ jẹ́ mo fẹ́ sọ àṣírí kan fún yín kí n tó mú ọkọ mi wọlé.
Ṣáwò.
Ṣé ẹ rí ọkọ mi tẹ̀ ń wò ó, ọ̀lẹ ni. Kódà bí èmi rẹ̀ bá bẹ̀rẹ̀ jà gan, mo lè ná. Bí ojú òṣè wá ní tí mo fẹ́ ẹ bá mi ṣe, ẹ dákun.
Ọ̀lẹ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà náà ọ̀dà bó o ṣe jẹ́wọ́ ohun ti dà tá a ti mọ̀ kọ́ lẹ̀ ni irúnmọlẹ̀ ni ó fún lágbára.
Àṣẹ.
Àwa ó pe agbára tí ò ní wọn, àwa pè sí lára lọ́jọ́ náà, yóò jà inú wọ́gọ́dún, wọ́n mọ̀ pàtẹ́wọ́ báyìí ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Àṣẹ.
Yóò lágbà.
Kọ́ládé.
Ẹ̀rí máa dé yìí.
Kọ́ládé.
Ìbà ooo, ìbà, ìbà ooo, ìbà, ìbà ọlọ́jà ńlẹ̀ adó, ìbẹ̀rì mi lóde òwò, ìbà pákúẹ́ lóde àṣà, panumọ́ àlòfọ̀ níyàndẹ́, ìbò ògún ló léèrè, ìbò Ọ̀rúnmìlà ló tùfẹ̀, ìbà rẹ o.
Ìyámọ̀pó àbídọ́ṣe kété péré ọlọ́yàn mẹ́fà ooo ibà alágara jẹnu wọn máláwo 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 ń lórúkọ tá a paládò màrìwò sárájì àṣà ń lórúkọ tá a pè wọ́n ògùn àdánilọ́wọ́ kókó mọ̀ lọ́rùn bẹ́ni lórí fìdíjìdì ń lórúkọ tá a pè yín yẹyẹ mi ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ń lẹ́gbára jọ ń lẹ́gbìmọ̀ pọ̀ lálẹ́ sí Ọ̀rúnmìlà níkà Ọ̀rúnmìlà ní tó bá jẹ́ tòun ni àìrójú àìráyè ìnì kì í jẹ́ kájá oró tí fárun orí àwòpọ̀nlé o.
Bá mi.
Àwòpọ̀nlé o.
Bá mi.
Gbogbo àwọn ọ̀tá rẹ pátápátá níbi ìdíje tó lónìí gbégbá orókè àìrójú àìráyè ẹni kó mọ́ ọlọ́rẹ̀ báwọ̀.
Àṣẹ bá mi.
Torí mẹ́rin mẹ́rin là ń lùlù ìwọ èjì nítọ́ba òrìṣà ẹ̀rìndínlógún là ń lùlù àgbà bí wọ́n bá jó nílé wọn mí ẹjọ́ lóko wọn ṣẹyìn gélémọ gélémọ láàrin àdìbàbọ̀lọ́gẹ̀ ìṣá o tí ó kóró lẹ́jẹ̀ àwòpọ̀nlé o.
Bá mi.
Ẹ̀jẹ̀ rí àṣà ìkorò lẹ́nu oṣó.
Àṣẹ bá mi.
Ẹ̀jẹ̀ rí àṣà ìkorò lẹ́nu àjẹ́.
Àṣẹ.
Torí pé o ti dẹgba ewé jogbo.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ó ti di púpọ̀ lélẹ̀ ní ọmọ tùyẹ̀.
Àṣẹ bá mi.
Lẹ́yìn tó ṣàwo títí tó gba pàjá tó fi fún pàkéré. Ìwọ náà ti ṣàwo ọ̀hún lónìí báyìí o. Mo ti fún ọ lápá ajá jẹ.
Bẹ́ẹ̀ ni bá mi.
O ti fi fún pàkéré. Àní díje eléyìí. O ti di gbá oró tí ń lékè omi.
Àṣẹ.
Odò sí bàtà tí ń lékè omi.
Àṣẹ.
Gbọgbọrọ bẹ́yìn lọ́wọ́ gajorí.
Àṣẹ bá mi.
Ìwọ náà ta jù wọ́n lọ.
Àṣẹ.
Gbọgbọrọ bẹ́yìn lọ pẹ́ gàgọ̀gọ́gọ̀.
Àṣẹ bá mi.
Àní lókè lókè lọ́mọ wà.
Àṣẹ.
Bí ó ti rí nù.
Àṣẹ.
Mọ̀ ń bọ̀. Ìlàkọ̀ṣìlàgbà kan kò ní kọ́ ọmọ lọ́mọ ńlá kó mọ̀ lè kọ́ tiẹ̀ náà. Ọ̀rẹ́ tí mo ṣe fún ọ lónìí o, oníre ti pàwí sí.
Àṣẹ.
Onídòròmọ́ ti pàwí sí.
Àṣẹ o.
Ẹ̀wí ayé ló wí.
Àṣẹ.
Ẹ̀gbà ọ̀run sì ti gbà.
Àṣẹ bá mi.
Ìwọ ló lékè.
Àṣẹ.
Ó ti di àpáta lónìí. Bẹ́yìn bá forí sàpáta báyìí, fífọ́ ní fọ́.
Àṣẹ bá mi.
Ọyá dìde sókè. Dìde. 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 Dìde sókè.
Bá mi, mo dọ́kùnrin.
Ó ti dọ́kùnrin. Ọ̀dọ́kùnrin báwo? Ọ̀yá sọ báyìí. Ọgọ́gọ́ ọ̀gbọ̀n báyìí làlákè sọ. Ó tún bu jíjẹ tí wọ́n fún ọ jẹ. Ó kú mímu tí wọ́n fún ọ.
Kọ́ládé o, pátápátá báyìí lomi ìpòrò náà, ọ̀pọ̀lọpọ̀ òjò ní ìpòrò ọ̀gbẹlẹ̀, mọ́nàmọ́ná kì í síjú ẹni tí ó bá ń tẹ̀ bọ̀rọ̀ síjú Olódùmarè. Ọkọ lóní kọ́ ọ̀rọ̀ máa kọ́ wọn lóminú, àfòmọ́ lóní kọ́ máa fò wọn láyà, bọ́mọ aráyé bá ń gbọ́dọ̀ ìdágìrì àsìmọ́ dálẹ̀ lẹ̀. Bákùkọ́ bá kọ jìjìnì ní múrẹ́ẹ̀dì rẹ̀ bí Ṣàngó bá ṣẹdùn lókè gbogbo ayé asá kíjokíjo. Báàrà bá ṣe takọtabo lẹ̀rú bà, àṣẹ lóní kí gbogbo àwọn ọ̀tá rẹ̀ ọmọ ṣáká. Àgbọ̀n ló ní kí wọ́n máa gbọ̀n kálẹ̀ kò síyè kò síyè lọ́mọ adìẹ ló bá kèrègbè bá torí bomi òlòlò ní gbọ̀nà fún rẹ̀. Àtẹ̀wé àtàgbà nítorí kodò fábẹ́ ọ̀fárí ọ̀pẹ́ ẹ̀yọ kan ṣoṣo báyìí Fúlàní fi dàgbà màlúù ọ̀sẹ̀ gbó.
Àṣẹ.
Ìjà tó ń lọ ọjà ìwọ ló borí.
Àṣẹ.
Tó bá ṣe pé bàbá mi ló bí mi lọ́mọ ẹ tó bá kú ọkọ̀ jẹ̀gbẹ́ ni mo sọ bẹ́ẹ̀ ó ti wá dàṣẹ. Wọ́n ní àṣẹ ni náà fi mọ́kọ àṣẹ lòkèté fi balẹ̀ sọ̀rọ̀. Takẹsẹ ní ìṣẹ̀lẹ̀ àwùjọ òwú àṣẹ ọ̀ka ẹnu ọ̀ka ní gbèsè bóyì kọ́ òun orógbó òrìṣà òyìn gbọ́dọ̀ kọ́ òun òbí àtàrí ìwà kọ́ òun eégún ọ̀rọ̀ tí òkété bá ti bá ilẹ̀ sọ nílẹ̀ gbọ́ oṣù ọ̀gbọ́dọ̀ jọṣẹ àjẹ́ ìjọba adáǹṣe ìjẹ́ ìlú àtòṣù àtàjẹ́ ọ̀gbọ́dọ̀ péjọ kí wọ́n jó orúkọ. Ó ti dùn ọyá lọ tú gbogbo nǹkan tó wà lára ẹ, ọyá lọ tú sídìí òòṣà.
Ọ̀dà àbáwọn, ọ̀dà àbáwọn. Ẹni bí ẹni ọmọdé kawó, èjì bí èjì làgbà tayò, ẹ̀tàǹtàgbà ẹ̀rìn wọ̀rọ̀kọ́, àrùn gbòdò ẹ̀fọn ti èdè, bíròbírò àgbòmọ̀ta. Abala kẹsàn-án. Dìde! Dìde sókè! Ọjọ́ kẹsàn-án rẹ̀ lọ. Dìde! Dìde sórí ẹsẹ̀ rẹ. Ó ti jẹ́ ọ̀ká bá kúkúrú rẹ̀ tó kú, Ọlálékè ló kọ kú. Aládé àjàkùmọ̀ ló kọ adágún omi, àjáforípitú ọ̀dẹ̀dẹ̀ afàyàfà, ìpẹ́pẹ́ ló mọ̀ fẹ́nu sọ́gi ló kọ́ tá a pa àwọn àwọn. Wọ́n dóòyì kápá, apá ò kápá, wọ́n dóòyì kóṣe, apá ò kóṣe, wọ́n dóòyì kákànga, kò ṣeé kó sí. Ògùn wílẹ̀ yọ ọkùn ọ̀mọ̀ràn abínújẹkùn, èkó ló wọ̀lọ̀wọ̀lọ̀ tí ń bẹ lájà lẹ̀. Ìgbà ńlá jí ó ìkàjí woro ọlájí yaka òṣùpá ní gbogbo ọjà. Bí wọ́n sọ́sẹ̀ rí ẹsẹ̀ rẹ. Kẹ́mi rẹ̀ àti gbogbo ara rẹ kó padà bọ̀ sípò. Ó ti di náà wàyí, kò sẹ́ni tó gbọ́dọ̀ gba ọmú. Ó ti di girigiri ọ̀run, kò sẹ́ni tó gbọ́dọ̀ bẹ̀ẹ́ wò. Kò já wọnú bí.
Ẹ ṣeun. Ọdọọdún nílẹ̀ sogún. Ọdọọdún ní pèrègùn sọgbọ̀n. Ọdọọdún lè wí àwọn yàyà ń sọ àádọ́rin. Lọ́dún lọ́dún ni wọ́n mọ̀ rí yín bá o. Àtẹ̀mí àtẹ̀yìn àní nìkan ṣe tí a o. Ẹja kan ń bẹ lálẹ́ odò, àrọ̀ ni wọ́n ń pè arọ́ mọ́ ọ̀rọ̀ wá ni o. A ní rógùn òníra o. Ẹ mọ bẹ́tò lọ.
Ẹ̀yin aráàlú Mojísọ́pẹ́ o. Ẹ̀yin aráàlú Mojísọ́pẹ́ o. Eléyìí dùn àbí òdùn? Ọdún àbí òdùn? Bó ṣe máa máa yẹ wá lọ́dọọdún rèé o. Ní báyìí gbogbo wa ti mọ̀ nǹkan tá a wá ṣe nínú ìlú ní àsìkò yìí tí gbogbo wa fi péjọpọ̀ yìí. Ọmọ ọba Adérọ̀mọ́lá, ọmọ ọba ìlú wa yìí, ó fẹ́ mú ọkọ ní èní. Ẹ ti mọ̀ pé tá bá máa mú ọkọ àbí tá bá máa yan ọkọ nínú ìlú wa yìí, ìjàkadì la fi yàn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó yá, ẹ̀yin tí ìdíje náà bá kàn, ẹ bọ́ síta ká rojú yín o. Kábíyèsí o.
Kábíyèsí o. Olóyè ọ̀tún.
Kábíyèsí o.
Lọ́ọ̀rẹ́ ṣàyẹ̀wò fún wọn fínífíní, nǹkan ṣe bọ́ tí ń ṣe kó ba lè rí bí ti rí.
Kábíyèsí o.
Ní ẹwà bí ìbá wọn kọ́ làmẹ́kọ̀ọ́.
Ẹ kọ́ mọ bẹ́tò lọ.
Kábíyèsí o, kábíyèsí o, a kú ọdún o, gbogbo ọmọ olùmọ̀já sọpẹ́. Ní báyìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ikú tó bá kọ́kọ́ wọnú wò ní gbẹ̀yìn jáde, ó yá, ìwọ àti ìwọ, ìwọ àti ìwọ, ìwọ àti ìwọ, ó yá, ó bẹ̀rẹ̀ ní ó yá, ẹ bẹ̀rẹ̀.
Mi wí fún ọ.
Olórí ibú yẹ́yẹ́ lẹ́yìn. Ṣé o máa yẹ lẹ́yìn náà? Ẹ tó dádé rọ̀mọ́ náà. Olórí burúkú yóò máa bà lẹ́yìn jẹ́ tó dádé rọ̀mọ́ lá.
Ọ̀sán tiẹ̀ ọ̀ lágbára lọ́wọ́ àjà ọ̀fẹ́ fẹ́yàwó.
Ó yẹ kó pé.
Sákòrò rẹ sẹ́gbẹ̀ẹ́ kan jẹ́.
Ó yẹ kó pé.
Súnmọ́ yìí, súnmọ́ yìí. Òun náà súnmọ́ yìí. Ọ̀yá Ọládé.
Bàbá.
Ọ̀yá ọ̀fẹ́ wí. Ọmọdé tí bọ̀ wọ́n sí ọ̀yá.
Ẹlẹ́wọ̀rì mọ́nàmọ́ná kan ò ní síjú ẹni tí wọ́n bá rẹ̀ yẹ láàmì. Níwọ̀ tó Ajíbọ́lá orúkọ tí wọ́n pè é gan, òyìgìdì bí orúkọ tí wọ́n pèsè ọ̀dàrà, ilé ọgbọ́n ọ̀gbá ní ṣe wí àràgbà. Òní lọ́jọ́ ọ̀dájọ́ ogún, ọ̀la nìyẹ̀nà àparò, ẹnu ẹmu lóbìnrin fi lòṣùṣù ọwọ́ gbó. Àáké ló ní wọ́n má lè ké mi àlọ́ fọ́n ló ní wọ́n má lè fọ́n ṣoṣoṣo ńlẹ́kùn wẹ́yẹ òkè. Onílé ṣe mí pẹ̀lẹ́, ibi rẹ̀ lè rí kí alọ́ ń gbé mi rẹ̀ ibi bẹ́ẹ̀ rí mi ẹ̀gbọ̀n wéwé ifá òkú kì í mọ́mọ lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni ó di ẹ ṣé o.
Ọ̀rọ̀ yìí ti dojú ọgbàgàdé o. Ẹ ti pọ̀ mọ́ Balógun, àpènà ìlú kẹ́múra, kábíyèsí ogun ń bọ̀ o. Ọ̀rọ̀ yìí ti dojú ọgbà.
Rírì ò gbọ́dọ̀ parí kékeré kó má jẹ́ kó àgbèrè ò gbọ́dọ̀ jẹ́ kó mọ̀mọ́.
Èèyàn kì í sun wọn lápá, bẹ́ẹ̀ bá sun wọn lápá ìdí oko ni wọ́n fi wé wọ́n ní mọ̀lẹ́ yìí dàbí ègbé. Ó sáré mọ́ fi àtòkó bọ̀ àwọn èèyàn mẹ́fà òtìkó mẹ́fà wọ́n pàdé òrùkọ mẹ́fà lọ́fà àpò bẹ̀bẹ̀ lẹ́sẹ̀ òkè ojú ọ̀nà mẹ́fà. Níbo lọ̀rọ̀ yìí ti wá rí? Àdúgbò lọ́lọ́gbà ọ̀rọ̀ alájà àgùn kékeré ló fọ́ mú ìyìn rẹ̀ ní ẹyẹ olójú ààrẹ. Ọ̀sáré mọ́ fi àtòkó bọ̀ láwọn èèyàn mẹ́fà ọ̀rùn tẹ́kọ̀ mẹ́fà wọ́n pàdé òrèpò mẹ́fà lọ́fà àgùn bẹ̀bẹ̀ lẹ́sẹ̀ ògbèjì ojú ọ̀nà mẹ́fà. Níbo ló ti wá rí? Ẹ sí.
Àdó ògùn yín sọ. Ẹ lẹ́ o. Apè ọlò ní wá bá ẹ lẹ́ pẹ̀lẹ́ o. Nígbà tí ó bá fi dìwò yóò tún la, wọ́n ti fa Adérọ̀mọ́lá, wọ́n ti fà lé lọ́wọ́ báyìí. Èmi ẹ̀kan Adérọ̀mọ́lá, alẹ́gbèjì àdó àmì lọ́sọjà o.
Ìwọ ni èrò àgùnà ìmọ̀ mi rà. Ẹni bá pé kí láá ṣe láá ṣe hàn. Ojú náà kọ́ lè wù á hun. Gbogbo bíkíbi tẹ́mi rẹ bá wà, mo kó lọ́nà lónìí.
Táyì mọ́. Ẹ sì kì í jẹ́ koríko gbàgbé rẹ̀. Lóbòrò tó tọ́ ìgbàgbé ọ̀rọ̀ àná. Ìwọ níyè mẹ́rìndínlógún ló yé sọ̀yè. Gbogbo rẹ̀ ló yẹra wọn. Bàbá gbọ́gẹ̀dẹ̀ láàárọ̀. Kì í gbàgbà tí ó lọ́sàlẹ̀. Pílẹ̀ lọ́lọ́gọ́jì. Ọ̀bàrà ní kò sùn. Ifá máa kó mi níyè lọ. Táyọ̀. Ikú ìpẹ́ta lójú ràn. Wá ṣe o.
Ọ̀rọ̀ yìí ti dojú ọgbàgàdé o. Ẹ ti pọ̀ mọ́ Balógun, àpènà ìlú kẹ́múra,
Ẹni tó bá fẹnu kún mi, ọ̀run làlà igun ìgbélé tiẹ̀ kó kádùn.
Ìrẹ̀ gbọ́dọ̀ gbèsà tí ẹ̀ kó kóṣù ọlọ́bọ̀nbọ̀n dágbére kó tó kúrò láàrin ìlú. Ọ̀run ọ̀run làlà, gbogbo ẹni tó bá fẹnu kún mi, ọ̀run.
Babalógun kí ni ilé ọ? Babalógun ó ti yan odò.
Balógun yan odò.
Yan odò tá a mú.
Balógun yan odò.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò séèyàn lódò?
Àwọn èèyàn wà lódò, wọ́n fẹ́ lọ pọn mi.
Kí ló wá sọ fún wọn?
Mi sọ ọkọ.
Afárá afárá lọ dá wọn padà. Ní mo ní wọn má pọn omi, kẹ́nìkan kan má pọn omi, kẹ́nìkan kan má pọn omi. Kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ gbà mí. Balógun fẹ́ rọ́rú. Ọ̀dà eré àìjọmọdé ó ṣe ló níyì.
Ìlú yìí lẹ̀.
Ó tó yín, ó tó yín, ó dáa báwọn.
Léèrè.
Adé.
Léèrè.
Kọ́ládé, Kọ́ládé, iná ọmọ lè. Ìwọ Adérọ̀mọ́lá, ìwọ ìjẹ́ pé mo ti wá ẹ láàfin. Ìgbà tí mo wá ń tọpasẹ̀ rẹ wọ̀ rẹ, mo rí i pé ọ̀nà òkè odò náà lẹ́fẹ́ gbà. Kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ gbọ̀nà òkè odò náà yí ẹnì gbà bí tó dẹ̀ lẹ̀ ṣe bá mi ní ibàyìí. Kọ́ládé, ìwọ lálá mọ́lẹ̀ ní gbàgede. Nítorí Adérọ̀mọ́lá ni mo fẹ́ fẹ́. Ìfẹ́ mo ní sí pọ̀.
Akéwọn ẹ máa wọ̀n lẹ. Olórí ibú ẹ, iṣẹ́ òun ló ní lọ́tọ́ fẹ́ ìyàwó. Dúró náà, tá ń bàbá rẹ lẹ́yìn. Adérọ̀mọ́lá. Kábàtẹ̀ wá ní gbogbo ẹni ló kàn nípa bírù rẹ ni. Ẹ tó ìyá wèrè.
Dákun, nígbà tó wá dá wa lọ́nà, sọ lè dámú ni. Ṣé kí n tún pagbo fún yín kó lù ọ́ dáadáa?
Ìwọ Kọ́ládé, ìwọ Kọ́ládé.
Wọ́n náà jù.
Kò sí wàhálà, kò sí wàhálà. Bẹ́ẹ̀ lórí yín ò pé náà. Ṣé ẹ ti gbà pé wèrè ní yín báyìí?
Wèrè ni wà ń gbọ́n, àṣà ìyá wèrè. Bí o gbẹrù wa gan, ó jẹrù wèrè. Wèrè ni wà.
Kẹ́yà gbà pé ya wèrè o. Èní báyìí nílẹ̀ mọ́ yín. Ilẹ̀ mọ́ yín mọ́ yín. Ó dáa, ẹ kò sí wàhálà.
Ṣé kò kọ́ mọ́ ọba?
Mò ń gbọ́.
Ẹ má ṣe bó ṣe tó.
Mò ń gbọ́.
Wo mo fọlọ́ máa rẹ̀ bẹ̀ ọ́.
Ó dáa. Àló dáa.
Mo fọlọ́ bẹ̀ ọ́.
Àló dáa. Mo sẹ̀sì ẹjọ́ wo gan ni mo bá yín lò ń gbà. Orí rẹ kò pé. Léèrè! Àìwọ! Ìbàjẹ́ mo pa ẹ́, wérewére ẹ̀, ìbàjẹ́ mo mú ẹ, ìbàjẹ́ mo mú ẹ. Gbogbo yín, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wa, kéèsì kankan.
Ìdálé yìí lọ.
Wàhálà ti wà o. Balógun ti yan odò yìí o. Májèlé ló dẹ̀ fi sí o pé ẹnikẹ́ni tó bá pọn mi, ó gbọ́dọ̀ kú ni o. Ẹ̀yin ẹgbẹ́ mi o, ẹ wá rí Balógun yándò o, kò yándò o, ẹ mọ̀ wẹ̀ lọ. Ọkùnrin làdá, ọkùnrin làkọ̀, ọkùnrin lèmi gan tí mo dúró.
Yóò dáa fún ẹ, ẹ̀yẹ kó mẹ́, ẹ̀yẹ kó mẹ́. Ẹ má pọn mi yìí.
Ọ̀rẹ́ mi, ṣé ó bá tiẹ̀ wá gba gbogbo ọ̀gbọ̀n sọ́yà ni tó gbàgbọ́ rẹ̀ ń sáré bọ̀ o, ìpápá sí o, wọ́n ti yó mi o, omi táwọn mu ní gbogbo ìgbà. Omi à ń rè o.
Mo máa wí tèmi.
Sọ́ọ̀mù.
Ṣó tán.
Ọ̀rẹ́ mi, jẹ́ àpọ́n mi.
Ẹ wo, mo wí tèmi o.
Àti balógun àtọmọ balógun àtẹ̀yìntẹ́ kò ní odò olórí ibu ni yín. Ṣé ara ẹni tó wá jíṣẹ́ àìníṣẹ́ rẹ̀ ló ń dára mọ́ àìníṣẹ́ rẹ̀ ni ikú pa bàbá ẹ̀ tó pa bàbá bàbá ẹ̀ tó pa ìyá ìyá ẹ̀ èké ni òun náà ló náà tó ti mú yìí. Ẹ wo bó bá ṣe wù yín ẹ̀yin ìyá mi ẹ jẹ́ pọn mi.
Ẹ máa bọ̀.
Gbọ̀nbó.
Ọ̀rẹ́ mi, jẹ́ àpọ́n mi, wọ́n jẹ́ kẹ́lẹ́ yóò fi tirẹ̀ dá wa dúró sàárọ̀.
Èmi wí tèmi o. Èmi wí tèmi o.
Kábíyèsí dà lọ́gbẹ́ bàbá mú nínú ìyẹ̀wò. Ṣàǹgbá fọ́. Ayé mi. Kábíyèsí o, kábíyèsí o.
Kí ló dé? Èmi ló ṣẹlẹ̀.
Bàbá, ìlú gbóná jọin-jọin, gbogbo ìlú ti dàrú.
Èmi ló ṣẹlẹ̀.
Ẹnu onípàlà ti ń gbọ̀ pọ̀n. Ṣàlàyé fún bàbá.
Ṣàkátà pàrà ńlàgbàlagbà sítọ́.
Bí tó ń bá yìí láyè ju ajẹ́kú lọ́wọ́ kan àrùn níní. Ṣàlàyé tó ṣẹlẹ̀.
Kábíyèsí, ṣàdédé ni mo rí àwọn ẹ̀ṣọ́ balógun tí wọ́n yìnbọn pa Adérọ̀mọ́lá ọmọ yín.
Ẹ o!
Ó ìṣẹ̀lẹ̀ ní ẹ bàbá.
Ẹ o! Balógun kọ́ mi lẹ́yìn àkọ́. Ọ̀kan ṣoṣo àjànàkú mi tí mi gbó kìjikìji.
Kábíyèsí o.
Balógun parọ̀ bọ́lá ọmọ mi. Balógun ti pogun. Ó di dandan kórógun.
Kábíyèsí o.
Balógun ti pọ̀tẹ̀. Ó di dandan kórọ́tẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí o.
Balógun, ìjà ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ìjà ń bọ̀.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ yìí ti dojú ọba gàdé o. Ẹ ti pọ̀ mọ́ Balógun àpènà ìlú.
Irú òrùn ìṣòpàsì dìde ńlẹ̀. Ọ̀rẹ́ mi, àbọ̀gbọ́ ràdàràdà tọmọkùnrin wa sọ lódò. Ó ń pẹ́pẹ́ sí o, balógun o, ló yán mi o, ó ṣe o, torí ẹ̀ ń ṣe yà bomi ọ̀hún mu lójú rẹ̀. Kó lè mọ̀ pé omi láwàá mu, kó má bomi náà jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni, omi tá a ti ń lò, ẹnìkan wà tètè dé pé wọ́n ti yẹn mi o. Ó ní kàntànkàntàn yìí. Kí ni ṣe?
Ọ̀rẹ́ mi, inú ń lọ mi.
Àbí tibí tibí?
Ọ̀rẹ́ mi, ó ti ṣe tibítibí kọjá, àmọ́ ọwọ́ bínú yìí sì ti ń lọ mi kì í sọwọ́ tibítibí o.
Ṣé wàá ń lọ ọ̀gùn?
Ọ̀rẹ́ mi, inú yìí ń lọ mi o.
Pẹ̀lẹ́, látòdé.
Ọ̀rẹ́ mi, ní ilé lọ́mọ, inú yìí ń lọ mi kọjá bí n ṣe rò ó.
Ó lọ tó bá wọn.
Ń lọ mi gan.
Lọ́rọ̀ lọ́rọ̀ lọ́rọ̀.
Ọ̀rẹ́ mi lè nàró mọ́.
Ní ilẹ̀ sọ sí mi. Kí ló ṣe ọ́? Ṣàlẹ̀ dédé ló ní inú lọ́hùn.
Inú ní lọ mi.
Bíbọ̀ abọ́jà kó tó lodò ni.
Ń jẹun láàárọ̀ yìí.
Ìyá wa, ṣàdédé lọmọkùnrin ọ̀hún wá bá wa nídìí odò. Ó ní a máa pọn mi o, ká má sì mọ mi ọ̀hún o. Ìgbà balógun kọ́ o, ó ti yándò.
Lóòótọ́ ni balógun ti yándò, àárọ̀ ilé wa náà gbọ́.
Ẹ jẹ́ wá wò ya wa o, àbámọ́ ọmọkùnrin òun bú, ọ̀rẹ́ mi sì wá bu díẹ̀ nínú omi ọ̀hún mọ́ ìyá mi. Òótọ́ ló yándò. Ó ti dákẹ́. Ọ̀rẹ́ mi, ìyá, ó dákẹ́ sí yín lọ́wọ́, ó dákẹ́ sí yín lọ́wọ́ ni o. Ẹ má gbẹ, ẹ má gbẹ, ẹ gbà mí o.
Ní ti yín ọ̀tá tẹ́ ẹ bá jẹ gbèsè òní lẹ́.
Mo lè fòyí, mo lè fòyí ló mú kàkèrè sẹ́ni tán.
Orí wọn ti burú tán. Ẹ ṣe gídígbò gídígbò ní ẹ lórí. Gídígbò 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 gídígbò.
Mo lè fòyí, mo lè fòyí ló mú kàkèrè sẹ́ni tán.
Àwọn òní ọ̀bọ̀ lọ́ọ̀kan yìí. Èwo rè?
Èdùmàrè tó dálẹ̀ dárun kódà èsì ṣe
Ẹ dúró.
Èèyàn náà ní bọ̀ èmi olúwa tẹ̀fín ní wọlé ìlú.
gbéraga.
Mo rí ọ bàbá onífúnpá.
Ọmọ àkáyè. Èmi ọmọ wọn ọmọ pa ọwẹ́jú.
Wàyí. Ṣé ògbè ló sọ yìí fún ọ ní àbódì? Òfún ló sọ fún ọ ní àbí ọ̀bàrà? Ògbè yẹ̀kú ló sọ bẹ́ẹ̀ fún ẹ ní àbógbèdì? Ifá wo ló sọrú rẹ̀ fún ọ pé wọ́n ń fún fún pa?
Wò mí, àtògbè àtòdí àtòdí àtògbè awo náà lọ́ra wo.
Àwa yìí ògbè ni ó wàá kì fòdì. Torí ògbè òdí ò àwọ̀ ọlọ́gbọ́n, òdí awo ọ̀yẹ̀mọ̀, òdí awo alára díbá fún alára, òdí awo ọ̀mọ̀ràn díbá fún ọ̀mọ̀ràn, òdí ń dìílẹ̀ ọlọ́gbọ́n ń tú, ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, ìpínlẹ̀ àpínkù ọ̀mọ̀ràn kan ò kayanrìn ilẹ̀. Níbo ló ti rí fà rẹ tó sọ bẹ́ẹ̀?
Gbọ́ gbọ́ gbọ́, ta lẹni tó kọ́ ọ ní dídá ọwọ́ tó fi ń dá? Ta lẹni tó kọ́ ọ ní títẹ̀lẹ̀ tó fi ń tẹ̀? Ta lẹni tó kọ́ ọ lọ́kàrà ẹbọ ní híha tó fi ń ha?
Àwọn ènìyàn àti kọ́mọ ní fọ́ ojú àlá ló kọ́ mi. Babaláwo èyí ti ṣe, ṣé wọ́n ń fèkúrú bọ́fá ni? Kí ló dé tẹ́ ẹ fẹ́ máa fi gbọ̀nyẹ̀gbọ̀nyẹ̀, tẹ́ ẹ fẹ́ máa fi wojú yẹ̀rò sùn? Ẹ sọ̀rọ̀ àárín ibi tó wà yìí tó ti wá bá mi ọmọ tí mo wá ṣe.
Ó sì ti pèlò rẹ̀ lẹ̀.
Ó ní rí ṣe.
Wọ́n ṣe.
Ó ní rí ṣe.
Wọ́n rí ṣe.
Àlọ́ ò ní rí ṣe.
Wọ́n rí ṣe.
Gbọ́ mi, ò ní rí ṣe.
Ẹ̀ ṣe.
Ẹ torí pé pátápátá ń léegun daṣọ borí. Àbùtán ń lòrìṣà bòdì ìgbín. Ẹni ẹlẹ́ni ní pápábọ̀gún. Ẹni ẹlẹ́ni ní rọ́pàkà láṣọ.
Ǹjẹ́ ọba dágbé nígbé toko wálé, abiyamọ kì í bímọ rẹ̀ kó mọ̀fọ̀ já sí òní olónìí ni.
Mo lóò ní rí ṣe.
Èmi.
Bẹ́ẹ̀bì tí bá pe kó apá tiyètiyè gbọ́ wò mí. Ọ̀rọ̀ jọ́gọ̀jọ̀gọ̀ yìí tán lọ́rùn àkó. Ọ̀rọ̀ jọ́gọ̀jọ̀gọ̀ yìí tán lọ́rùn ọ̀pẹ. Ọ̀rọ̀ kágbà kádì kò ní tán lọ́rùn gèrè. Gbogbo èyí tí bá ń bẹ inú rẹ ó yá kó gbénú rẹ. Nítorí aláàánú egbin inú egbin nígbé, aláàánú ẹja ní ẹja nígbé. Jẹ́ kéèyàn ò gbé bẹ̀.
Babaláwo, ilé rẹ̀ ló ti ń di ifá jagunjagun lè ní. Ìfun rẹ̀ kọ́ lọ́pọ̀, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ìfun rẹ̀ kọ́ lọ́pọ̀.
Èyí ti jẹ́ èèwọ̀ òrìṣà. Èèwọ̀ òrìṣà. Èèwọ̀ òrìṣà.
Kọ́ lọ́pọ̀.
Èèwọ̀ òrìṣà. Èèwọ̀ òrìṣà.
Kọ́ lọ́pọ̀.
Èèwọ̀ òrìṣà.
Tìfun tẹ̀dọ̀ rẹ̀ kọ́ lọ́pọ̀.
Ẹ̀fún òní mọ́ṣẹ́ kó má wò.
Ilẹ̀.
Balógun, ìwọ lọ bàyẹ́ jẹ́, ìwọ lọ dàlúrú, wọ́n kẹ́kọ̀ọ́ wọlé òní lọ́ra yé mọ́.
Níta ni?
Níwọ̀.
Wọ́n fi ṣépè fún ọ ni.
Ọba lèmi, mo bá lórí ohun gbogbo.
Ọba.
Bẹ́ẹ̀ ni.
Ní tó ọba jẹ sí tẹ́lẹ̀ kùn ni kó jẹ́ kí n mọ̀.
Mo jórí àwọn, mo jẹ́sẹ̀ àwọn, mo jórí ọ̀ká, mo jórí èrè, mo jẹ gbà bọ́mọdá, mo jẹ̀gbẹ́ ìlákọ̀ọ́sẹ̀ gbogbo ẹnu mi kàṣẹ ìdásẹ́ lónìí.
Níwọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lónìí olónìí náà.
Ọba ba lórí ohun gbogbo.
Mo sọ fún ọ pé òní olónìí náà ní tọwọ́ rẹ ó bọ̀ọ́lẹ̀.
Irọ́ ni.
Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ ni. Ọgbọ́n lọ́gbọ́n mo rógbó sá mo mú kúnjẹ́ bọ̀ pẹ̀lẹ́ rọ̀ pẹ̀lẹ́ ọmọ Ọ̀rúnmìlà nífẹ̀ẹ́ òdáyé. Mo jílé nígbà mo jílé nítọ́ mo jílé jì ẹ̀jẹ̀ ni mo gbẹ. Ewu òrìṣà. Ògbólógbò mo rógbó sá mo mú kúnjẹ́ bọ̀ pẹ̀lẹ́ rọ̀ pẹ̀lẹ́ ọmọ Ọ̀rúnmìlà nífẹ̀ẹ́ òdáyé. Mo jílé ní nígbà mo jílé nítọ́ mo jílé jì. Mo jílé jì ẹ̀jẹ̀ ni mo gbẹ mo gbẹ mo jí kẹta. Ẹ̀jẹ̀ mi ń gbẹ, ẹ̀jẹ̀ mi ń gbẹ, inú mi ń gbọ̀ngbọ̀n, ẹ̀jẹ̀ mi ń gbẹ.
Wọ́n ò ní lọ.
Ẹ̀yin ládéládé, balógun, balógun.
Máa tẹ̀lé mi bọ̀, ìwọ bẹ̀.
Ẹ̀mí kí la bẹ̀ mí fún nígbà ìjọba ọbẹ̀ ṣe kàn. Ọbẹ̀ lọ bẹ́ lápẹ́ta, bábẹ́ bá kò tó bá lóun ọ̀mù jẹ.
Padà! Ó di ajá. Ṣèṣe níṣẹ́ ọjọ́, ṣèṣe níṣẹ́ òrùn, ṣèṣe ní agbó ògún.
A kì í bádé lórí gúnugún kápá gúnugún. Ẹnìkan kì í bádé lórí àkàlàmàgbò kó pa àkàlàmàgbò. A kì í bá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sọ̀ dídẹ́ kápẹ́ dídẹ́ bẹ́ẹ̀. Èèwọ̀.
Bẹ́ẹ̀ lọ, dúró, lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ń sá lọ. Wọ́n kè kó wọlé, èmi rò ráyé mọ́. Ajá rí mi kí n bá gbé yín gbàdọ̀ yọ. Àgbò rí mi kí n bá pọ̀ ẹ̀rọ gbàdọ̀ tù dànù. Ẹnì kan ń gbá kàtà náà akitì, ẹnì kan ń gbá lè bàbá ọmọ ọlọ́mọ.
Ọ̀tọ̀ ọ̀tọ̀, mo wò rere ayé mi ò rí kékeré egun, gbogbo wọn ni wọ́n pa lórí. Mo wò rere àrùn mi ò rí kékeré àkàlàmàgbò, gbogbo wọn ni wọ́n yọ gẹ̀gẹ́ lọ́rùn. Àmọ́ wọnú gbọ́ kìjìkìjì mi ò rí kékeré àgbàmọ̀ rere, gbogbo wọn ni wọ́n yọ̀ wọ́n lórí sọ̀rọ̀ sọ̀rọ̀ ọjọ́ kú rẹ̀ láti ké.
Dẹ́dẹ́ bẹ́ẹ̀. Atiri sọ̀rọ̀, atiri sọ̀rọ̀, ọlọ́mọ atiri sọ̀rọ̀, ọlọ́mọ atiri sọ̀rọ̀, ọlọ́mọ tó bò jẹ̀dọ̀, ọlọ́mọ tó bò jẹ̀dọ̀, ọmọ kaba kalẹ̀.
Ọ̀tọ̀ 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 ọ̀tọ̀, ìyá mi àbá, bàbá mi àṣẹ, àbúrò mi ọ̀rọ̀, èmi fúnra mi ègèrè. Àṣẹ àkẹ́kẹ́ ìrùdí rẹ̀ ló wà wọ́ gbọ́ ilẹ̀ ilẹ̀.
Dọ́kọ̀dà. Yà.
Ó dínà dínà tí dínà kan kú wá dínà mọ èmi tá ń fẹ́ kú ọmọ múdù mi.
Wọ́kẹ̀. Lẹ mú ẹ lẹ́nu.
Ó dínà dínà tí dínà kan kú wá lọ bá mi bó ṣìnà ṣìnà tí ṣìnà fún kú kó wá sílẹ̀ kú. Ilẹ̀ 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 ká dá fún ọ. Ilẹ̀ ilẹ̀ ọ̀rọ̀ tẹ́kẹ̀tẹ̀ bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́.
Ti gbẹ̀mí èèyàn tó pọ̀. Èyí ti ṣe irú àṣírí èwo rèé.
Mo lè fòyí, mo lè fòyí, ló mú ká kéré sẹ́ni tán.
Bó bá wá di lọ́la tí wọ́n bí ń léèrè
Mo lè fòyí, mo lè fòyí, ló mú ká kéré sẹ́ni tán.
pé ń bo ni irú ìṣẹ̀ṣe yìí ti ṣe, ìròyìn kí ni kí n máa rò?
Èdùmàrè tó dálẹ̀ dárun, kódà èfi ṣe gbéraga.
Àwọn ará bíi mú mi bínú. Mo ti bínú púpọ̀ wáyé wọ́.
Má fagídí ló gbà ó.
Dúpẹ́ ọpẹ́ ìtàgé lára wa. Yorùbá sọ pé ẹ jíire, good morning lédè òyìnbó. Thank you, ẹ ṣé àdúpẹ́ ọpẹ́ ìtàgé lára wa. Mo gbé ìbò mo dúpẹ́. Mo gbé ìbò ee. Mo gbé ìbò mo dúpẹ́. Mo gbé ìbò ee. Kó máa lọ, kọ̀ mí wá, àìyè mi, yú ìwọ. Mo gbé ìbò mo dúpẹ́. Mo gbé ìbò ee. Àní mo gbé ìbò mo dúpẹ́. Mo gbé ìbò ee. Àní mo gbé ìbò mo dúpẹ́. Mo gbé ìbò ee. Kó máa lọ, kọ̀ mí wá, àìyè mi, yú ìwọ. Mo gbé ìbò mo dúpẹ́. Mo gbé ìbò ee. Àwa la làṣà nílẹ̀ yìí o, àwa la làṣà. Àwa la làṣà nílẹ̀ yìí o, Yorùbá ló làṣà. Àṣà tó lórí tó ojú owó ṣe bí ti Yorùbá ni. Àwa la làṣà nílẹ̀ yìí o, àwa la làṣà. Àwa la làṣà nílẹ̀ yìí o, Yorùbá ló làṣà. Àṣà tó lórí tó ojú owó ṣe bí ti Yorùbá ni. Àwa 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 la làṣà nílẹ̀ yìí o, àwa la làṣà. Àwa la làṣà nílẹ̀ yìí o, Yorùbá ló làṣà. Àṣà tó lórí tó